Orúkọ mi ò tí ì yí padà gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ mí bí ẹni tó mọ owó, Ọlálékan ọmọ Ṣódípọ̀ Ìjẹ̀jà ọmọ ọlọ́rẹ́ méjì. Èmi lọmọ káfọrẹ́wẹ̀ káfàṣọgbìn ṣanra. Èmi lọmọ akówó ẹbọ má kó tìṣẹ́ ìbílẹ̀ ọmọ aráká olú ọmọ aṣàjẹ́ rọ̀rọ̀ rọ̀rọ̀. Lórí ètò wa, ètò yín, Wàá Kọ́gbọ́n, òun la wà lónìí. A fẹ́ sọ̀rọ̀ lónìí lórí báwo la ṣe ń tajà wa sí, báwo lọjà wa ṣe ń tà, kí lè èròǹgbà wa lórí ọjà wa. Nítorí pé Yorùbá bọ̀ wọ́n ní ìpolówó tẹ́rí yẹn òun làgúnmu òwò. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú wa ló jẹ́ wípé nídìí ọrọ̀ ajé wa, ohun tó ń ṣe wá nílé láàárín àwa àtọkọ wọn la máa gbé wá sídìí ètò ọrọ̀ ajé wa, a ò lè ta nítorí wípé a ti dàpọ̀ mọ́ra wọn, ọ̀tọ̀ọ̀tọ̀ dẹni. Ìṣẹ̀lẹ̀ láàárín inú ilé ó yàtọ̀ sí ìdí ọjà nítorí pé ojú la fi ń rajà lásìkò táwa yìí. Ẹni tó rí mi tó jókòó sí ìdí ọjà ẹ̀ tó lejú, ẹni tó rẹ́rìn nídìí ọjà ẹ̀ tó ń ṣọyàyà, mo kò mọ̀ mí ó kí mi, kò mọ Táyé ó kí Táyé, kò mọ Kẹ́hìndé ó kí Kẹ́hìndé. Níjọ́ tí Kẹ́hìndé bá fẹ́ rajà, ọ̀dọ̀ ẹ̀ ló máa gbà. Ẹni tó lejú tí wọn ò gba ọ̀dọ̀ ẹ̀, á mú Kẹ́hìndé lájẹ́, á mú lóṣó, á mú wípé òun ni kò jẹ́ kí òun ta. Yẹrẹ wò, kí ni èròǹgbà ẹ, kí ni ojú ẹ ń sọ nídìí ọrọ̀ ajé ẹ̀? Òun ni kẹ́ ká kọ́gbọ́n nínú ẹ̀. Mi ò sọ pé ayé ò kì í ṣèyàn o, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ ni ayé. Ẹ wò ó, ìpolówó tẹ́rí yẹn òun làgúnmu òwò. Ọ̀pọ̀lọpọ̀ yẹn lọ sórí rédíò, wọ́n lọ sórí tẹlifíṣàn, àwọn kan kólù sínú mọ́tò, ẹlòmíì gan ó lè wọṣọ oríṣiríṣi kó máa fi polówó ọjà ẹ̀. Kí ló ń ṣe? Ohun advert ni, ó ń ṣe ìpolówó ọjà ẹni. Ẹ jẹ́ ká ṣe ìpolówó ọjà wa kí ọjà wa kó lè máa ta. Àdúgbò kan ni mo dé, bí wọ́n ṣe ń polówó ọjà wọn jẹ́ kàyéfì fún mi, mo sì kọ́gbọ́n bẹ̀. Òní wọ́n á ní irú nǹkan tí wọ́n ṣe yìí ó dùn mọ́ mi. Nígbà tí mo kọ́kọ́ rí wọn ní tíátà ni mo pè wọ́n, mo rí pé wọn kì í ṣe oní tíátà. Ìparí eré wọn ni mo rí pé ah, nítorí nǹkan báyìí lẹ́yìn ṣe nǹkan báyìí, ah, eléyìí ó tó ká fi kọ́ra wa lọ́gbọ́n, ó tó ká mú lọ sínú ètò wa, ètò yín, Wàá Kọ́gbọ́n, kí á kọ́gbọ́n lára ẹ̀ látara báwo la ṣe lè máa ta ọjà wa. Kì í ṣe pé nítorí ìyá Táyé máa ń pa àtẹ́wọ́ nídìí ọjà ẹ̀, èmi tí mo wà lẹ́gbẹ̀ẹ́ náà kí n pàtẹ́wọ́ rárá o. Ẹ jẹ́ ká ro ọpọlọ wa. Kí lèmi náà lè ṣe kọjá mi máa ta? Ọ̀nà wo ni mo lè gbé gbà kọjá mi? Àwọn olóyìnbó máa ń pè wọ́n ní creativity. Ẹ jẹ́ ká wà creative. Ẹ jẹ́ ká lè fọpọlọ wa rò wọ́n pé àti èmi náà bá sọ nǹkan báyìí pọ̀, ó lè di nǹkan báyìí. Kí àwọn èèyàn kan emulate àwọn nǹkan kan tó da lára wọn, kí àwọn èèyàn kí wọ́n kọ́ àwọn ẹ̀kọ́ kan lára wa tó da bí a ṣe ń ṣèpolówó ọjà. Màá fi fídíò kan wọ̀nyí, ẹ wo bí wọ́n ṣe ṣe títí wọn.
Never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. Hypnotized. It's all the
Káàbọ̀ padà. Ṣé ẹ rí fídíò tẹ́ wo yẹn? Ó dùn mọ́ inú àbí kò dùn mọ́ inú? Ẹ like àbí ẹ like? Ẹ wo ọ̀nà tí wọ́n gbé ìpolówó ọjà wọn gbà. Ẹ wo bí wọ́n ṣe kọ́kọ́ kó àwọn èèyàn jọ látara ìdánilárayá, látara eré tí wọ́n ṣe. Àwọn èèyàn ti wà carried away, ẹlòmíì gan ti gbàgbà rẹ̀ sórí ìdúró. Nígbà tí wọ́n máa parí ẹ̀, gbogbo wọn ló pàtẹ́wọ́. Èmi gangan fúnra mi mo pàtẹ́wọ́ fún wọn nítorí wípé mo nífẹ̀ẹ́ sí ohun tí wọ́n ṣe. Gbogbo ìgbìyànjú mi tẹ́lẹ̀ ni pé oní tíátà ni wọ́n, eléré orí ìtàgé ni wọ́n. Máa pé wọn kì í ṣe oní tíátà, wọn kì í ṣe eléré orí ìtàgé, àgúnmòwò ni wọ́n ń ṣe. Wọ́n kọ́gbọ́n látara oní tíátà. Bákan làwọn oní tíátà tí ń ṣe tí àwọn èèyàn rẹ́rìn tó bá ń wo nǹkan wọn. Ẹ jẹ́ ká náà kọ́gbọ́n rú ẹ̀. Báwo ni wọ́n ṣe lè gbọ́ mi nídìí ọjà mi? Báwo ni wọ́n ṣe lè mú ọjà mi? Ẹ wo bí wọ́n ṣe ń ṣe. Gbogbo ẹni tó wà níbẹ̀ ní ọjọ́ yẹn ni wọ́n bá wọn ra ọjà. Kì í ṣe ọjà àti ọba, kì í ṣe ọjà yẹn lọ torí ẹ̀ rà, nítorí ìgbìyànjú wọn lórí kí wọ́n lè màtá sẹ́nu, ìgbìyànjú wọn lórí kí wọ́n lè jẹ́ èèyàn, ìgbìyànjú wọn lórí kí wọ́n lè bọ́ ilé, ìgbìyànjú lórí kí wọ́n lè tọ́jú ìyá, kan tọ́jú ọmọ, kan tọ́jú ara wọn ni àwọn èèyàn ṣe ń bá wọn rà. Ẹ jẹ́ ká fi ìgbìyànjú kọ́rọ̀ ajé wa. Ẹ jẹ́ ká fi ìgbìyànjú kún ìdílé wa. Ẹ jẹ́ ká fi ìgbìyànjú kún ọ̀rọ̀ ara wa gangan fún ara wa. Ẹ̀dá tí ó gbìyànjú kò lè lọ ibi kankan, nítorí pé nínú ìgbìyànjú òun lórí máa wọlé, nínú ìgbìyànjú lọ́jà máa tà, nínú ìgbìyànjú ló máa rálàánú, nínú ìgbìyànjú ló máa ṣe ohunkóhun tí ẹ̀dá ń ṣe ní rere ní ayé. Ẹ jẹ́ ká fi ìgbìyànjú kún ètò káràkátà wa. Òun ni àgúnmòwò, nítorí ìpolówó tẹ́rí yẹn, òun làgúnmòwò. Kò ní jù báyìí lọ lónìí lórí Wá Kọ́gbọ́n. Ó tún dìgbà míì ọjọ́ rí. Ọlálékan Ṣódípọ̀ lórúkọ mi, Ìjẹ̀jà ọmọlọ́rẹ́ méjì. Ó tún dìgbà míì.